Tí bàbá wa, ẹ̀gbọ́n wa, àbúrò wa, ọ̀rẹ́ wa, èèyàn wa tó ti jẹ́ Elédùmarè nípè fi lélẹ̀, Prince Emmanuel Adésùnbọ̀ Adépégbà.
Ikú àlùmọ́tù, ikú mà dúró o. Bàbá wa dáadáa, ẹni rere, ó mà ṣe o. Ìbáṣe pé kú gbẹran ni níbi ọ̀bá yàgò fún nítorí bàbá wa Adésùnbọ̀ Adépégbà, ọ̀run ire ẹ o. Èyí wá mú mi rántí ìfẹ́ bàbá sí gbogbo ènìyàn. Bàbá máa nífẹ̀ẹ́ tọkàntọkàn, wọ́n nífẹ̀ẹ́ tẹ̀bí tará, aládùúgbò, àwọn ọmọ àti àwọn ọmọ ọmọ. Kódà mo fẹ́rẹ̀ lè sọ pé mi ò rí ẹyẹ bí ọ̀kìn bàbá rí. Mo rántí ọdún kan tí mo nílò ìrànlọ́wọ́ owó ìdáwó mà ní. Mo képe tẹbí tará, wọn ò jẹ́ mi. Àmọ́ lọ́gán tí mo dọ́dọ̀ bàbá rere, abiyamọ òtítọ́, bàbá Adésùnbọ̀, bàbá náà ló mi jẹ́ mi nù. Wọ́n fún mi ní owó tabua tó tún kọjá iye tí mo nílò. Bàbá dáadáa, wọ́n kó mi mọ́ra púpọ̀, bẹ́ẹ̀ bá dọ̀run kẹ́ ẹ̀ ṣọ̀run rere.
Ikú pa bírí, àbírí kú. Ikú pa bìrì, àbìrí gbọ̀run alákejì lọ. A dúpẹ́ pé ikú ò pọ̀la bàbá, bẹ́ẹ̀ ni kò pò ní ọmọ. Bàbá wa Prince Emmanuel Adésùnbọ̀ ọmọ Adépégbà. Àwọn ní kúkú lọ, ikú mú ẹni rere lọ. Ah, nígbà ayé bàbá, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní ikú bàbá mú mi rántí. Bàbá kó ẹbí mọ́ra, wọ́n kó ara mọ́ra, wọ́n kó ọ̀rẹ́ mọ́ra. Bí wọ́n ṣe ń ṣe nílé, bẹ́ẹ̀ ni wọ́n ń ṣe lóde, ni wọ́n ń ṣe nínú ìjọ. Mo rántí ìgbà tá à ń kọ́lé Ọlọ́run. Àwa ti ẹ̀ kéré lọ́pọ̀lọpọ̀, ṣùgbọ́n kò sí nǹkan ṣẹ̀yìn wá ń bẹ̀. Ó ní iye tí bàbá máa fi lẹ̀ nílé ìjọsìn. Tí ìnáwó bá ń ṣẹlẹ̀ nílé ìjọsìn, bàbá kì í gbẹ̀yìn rárá. Ìkórè ọmọdé, ìkórè àgbà, bàbá ò máa fi ṣeré. Ìsìn ìjọsìn wa ń kọ́, ṣé tààrin ọ̀sẹ̀ ní ká sọ ni, àbí tọjọ́ ìsinmi? Prince Emmanuel Adésùnbọ̀ ọmọ Adépégbà. À ń sọ nípa tiẹ̀ lẹ́nìí pé ó ṣe wọ́n tó o lè ṣe kí Ọlọ́run kó tẹ́ ẹ sí afẹ́fẹ́ rere. Gbogbo ẹbí, ará àti ojúlùmọ̀, a kó àtẹ̀mọ́ra, àdẹ̀kú ẹ̀yìn bàbá. Ẹ̀yìn bàbá yóò dára o.
Ká tó rẹ́ran ó digbó, ká tó rẹ́fọ̀n ó dòdò. Ìpàdé dojú àlá o ẹni wa, Prince Emmanuel Adésùnbọ̀ Adépégbà. Ṣáwa ò tiẹ̀ tí ì gbọ́njú fara rí bàbá dáadáa kó tó di pé bàbá jáde láyé. Àwa èwe rèé nígbà ayé bàbá. Tá bá ti rọ̀gbà yí bàbá ká nínú òṣùpá, bàbá máa pa àwọn àlọ́ ìtàn ìjàpá aládùn fún wa. Ohun jíjẹ àti mímu ńkọ́ kò ní gbẹ̀yìn tẹnu wa ò mọ ọdún yànmùyànmù. Á bàbá, ẹ̀sùn wo.
Orin jẹ́ gbòógì nínú ayé bàbá Adésùnbọ̀ Adépégbà. Ẹ jẹ́ kí a ṣe àjọyọ̀ ìfẹ́ bàbá nípasẹ̀ orin. Ìfẹ́ bàbá Adésùnbọ̀ Adépégbà yóò máa gbé lọ́kàn wa títí ayé.
Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, ìpìlẹ̀ ìfẹ́ tí bàbá wa Ọlásùnbọ̀ Adépégbà fi lélẹ̀, ó ṣí mi lójú inú láti fi rí pé bí ń tí láyé, ohun tí ènìyàn bá gbìn ló máa ká. Òwe ló pé, ìkà ò pé, nítorí ilẹ̀ ló mẹni tí ó fẹ̀yìn tẹ́. Bàbá gbin èso ìfẹ́ nígbà ayé wọn. Báyìí ìfẹ́ náà ló wá so tẹbí tará pọ̀ níbi ìkẹyìn wọn. Bàbá, iwájú tẹ́ ẹ fi sílẹ̀ ò ní bàjẹ́, ẹ̀yìn náà á sunwọ̀n láṣẹ Elédùmarè. Ó dìgbére.
Ikú bàbá ṣí mi ní ojú, bákan náà ló ṣí mi ní iyè pé Adépégbà.